Ẹ já wo fọ́nrán yìí níbi tí àwọn èèyàn ti ní Atawẹ́wẹ́ reply sí ọ̀rọ̀ Sáfẹ́jọ́ Àmàmà. Kí l'Atawẹ́wẹ́ sọ lórí stage nípa ọ̀rọ̀ ìjà oríṣiríṣi tó ń lọ lágboolé Fuji àti àwọn olórin Fuji tó jẹ́ new generation? Ìbéèrè tó wá yẹ ká máa béèrè ni pé ṣé àwọn olórin Fuji kì í dáríjì ara wọn ni àbí báwo ni? Nítorí ní nǹkan bí ọdún 2 sẹ́yìn, tẹ́ bá wo fọ́nrán yìí, ẹ rí i pé Sáfẹ́jọ́ Àmàmà rí lórí stage àti Atawẹ́wẹ́ tí wọ́n jọ ń ṣe pọ̀ dáadáa. Àmọ́ kí ló wá ṣẹlẹ̀ tó ti di pé àwọn olórin Fuji báyìí ẹbí kan máa fohùn ránṣẹ́ síra wọn ní tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ báyìí, kó ní kálukú máa gbàgbé gbá ọtí ni? Báwo ló ṣe wá rí báyìí tó jẹ́ pé bí wọ́n bá ṣọ̀rẹ́ díẹ̀, wọ́n á tún ṣe ọ̀tá díẹ̀? Àbí ká ní ọ̀rọ̀ iṣẹ́ ajé náà ló fà á, ló fa gbogbo èyí tó ń ṣẹlẹ̀ lágboolé Fuji? Àmọ́ ẹ já gbọ́ ohùn lẹ́nu Atawẹ́wẹ́, ká gbọ́ ohun tó fi ránṣẹ́ sí Sáfẹ́jọ́ Àmàmà gẹ́gẹ́ báwọn èèyàn ṣe sọ.
Wọ́n á máa jà sí ìjà tó fẹ́ mi nílẹ̀ nígbà yẹn. Àwọn olórin tó ń bọ́ sí wọn àti tẹ̀sí náà nígbà yẹn. Àmọ́ generation tiwọn akílẹ̀ sílẹ̀ náà jáde sọ̀rọ̀. Táwọn náà máa sọ sí. Bàbá olóòrè ó sì ẹ̀rọ náà nígbà sọ̀tà tó. Ẹ̀rí pé wọ́n dàbí ìgbà yẹn. Ṣé campus promotion ìyàwó yìí òun wà lálàá. Ibi tó ti ń pè wọ́n ti ní báyìí, ìgbà náà ló tún gbé mi wáyìí. Báyìí, tó o bá di gómìnà, èmi àti ẹ náà ni, àjọ lọ náà ni. Tó o bá di mínísítà, àjọ lọ náà ni. Tó o bá di speaker of the house, àjọ lọ náà ni. Kí o lè bí ẹ sílẹ̀. Torí pé ìwọ náà ló ní bísíǹsì náà nígbà kọ̀ọ̀kan. Ó sì àlàáfíà ìkan náà. Ẹjọ́ kókó òun ni pé ẹ má bójú pa ìbọn kan rẹ ẹrú àná ó lè lọ́ba tó bá ní ìlọ́wọ́ bàbá àná ó lè padà tó lẹ́nu ilé ayé láti rí. Mo ti rọ́mọ ọba tó lẹ́rú, mo ti rọ́mọ ọba tó lọ lọ́la. Wàláyì ayé iná ni a kì í yó. Ó sì rọ̀ bàbá. Tòmí bá kọ́ ìmọ̀ pẹ́ ìlọ ètò. Báyìí ọpẹ́ bá ti yan òwe.
Lórí ọ̀rọ̀ Sáfẹ́jọ́ àti Àtàwẹ́wẹ́.
Báyìí ọpẹ́ bá ti yan òwe. Akíyẹ̀ báyìí ọpẹ́ bá ti yan òwe. Ọmọ báyìí ọpẹ́ bá ti yan òwe. Báyìí ọpẹ́ bá ti yan òwe. Kẹrùdúpẹ́ kẹrùdúpẹ́ bàdá òwe. Báyìí ọpẹ́ bá ti yọ. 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 Kẹrùdúpẹ́ kẹrùdúpẹ́ bàdá òwe. Báyìí ọpẹ́ bá ti yọ. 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 Kẹrùdúpẹ́ kẹrùdúpẹ́ bàdá òwe. Báyìí ọpẹ́ bá ti yọ. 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 Kẹrùdúpẹ́ kẹrùdúpẹ́ bàdá òwe. Báyìí ọpẹ́ bá ti yọ. Wàláyì ẹ̀jẹ̀ ká dúró fọlọ́ Bá ṣe pariwo ó lè rántí kálukú. Ó ṣe rántí mi ló ṣe rántí yọ. Bàbá lẹ́yìn tó láyà kò rántí o. Ẹbí ní èrè lórí wọ́n rántí mi o. Ó sọ lójoojúmọ́ tó fi lè lómi. Ọ̀rẹ́ bá sọ lẹ́kọ̀ọ́ ọlọ́run. Bóyá ní ló jẹ́ ó bá ọlọ́run lórí ẹ̀sìn ìmọ̀ àdìyó bàbá olóòrè nìkan.
Tó òun lẹ ti gbọ́ yẹn o. Kí lè ròyìn ẹ̀yin èèyàn lórí ohun tí Atawẹ́wẹ́ sọ yìí? Òun lẹ gbọ́ nínú fọ́nrán tó sọ yẹn, àti wípé yàtọ̀ sí Adéwálé Àyùbá, olórin fújì tó jẹ́ àgbà olórin fújì, olórin fújì wo lẹ lè sọ pé kò ní wàhálà, tó jẹ́ pé kò ní wàhálà pẹ̀lú àwọn olórin ẹgbẹ́ ẹ̀ àbí àwọn tó jù lọ àbáwọn tó ń bọ̀ lẹ́yìn ẹ̀, tó tún dàbí Adéwálé Àyùbá? Bó bá sì jẹ́ pé ẹ mọ̀ nípa pé Adéwálé Àyùbá náà ní problem pẹ̀lú olórin fújì kan, ẹ fi sí comment section, ẹ jẹ́ a gbọ́. Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. A lọ fún ìpolówó ọjà, pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.